Gbọ̀ngàn Bobrisky ó padà sọ̀rọ̀ síta, ó sọ̀rọ̀ sókè. Ó ní ẹ gbọ́ o. I serve my jail term in full. I didn't pay ₦15 million to EFCC. The voice recording is fake. Bobrisky sọ̀rọ̀. Yá, ta ló wá ń parọ́? Ìbéèrè. I serve my jail term in full. I didn't pay ₦15 million to EFCC o. The voice recording is fake. Bobrisky speaks. Oya, ìròyìn yẹn sọ pé Bobrisky, the Nigerian social media personality and influencer, recently addressed rumors regarding an alleged ₦15 million payment to the Economic and Financial Crimes Commission (EFCC) after being called out in a video by Martins Otse Vincent, popularly known as Very Dark Man. You go learn in hard way. In a statement, he denied making any such payment and claimed that the circulating voice recording about the payment was fake. Bobrisky emphasized that he served his term in full without paying the EFCC, suggesting that the voice recording was fabricated to tarnish his reputation. This declaration follows speculation about his legal matters and alleged dealings with atrocities. But Bobrisky firmly refuted these claims, calling the recording a smear campaign. Bó ṣe kọ síbí, ó ní, "My attention has been drawn to the fake voice recording circulating on the internet that I paid ₦50 million to EFCC, that I paid EFCC ₦50 million, and that I was never in prison. I didn't pay any EFCC money. It's a very big lie. I served my term in full and I came out. Discard any false information." N tó sọ nìyẹn. Tọ́ ọ̀rọ̀ délẹ̀ báyìí, ọ̀rọ̀ délẹ̀, kí wá ló máa ṣẹlẹ̀? Ìbéèrè ni. Ìròyìn lèmi mú wá. VDM no small, Very Dark Man no small. Nínú ayé, àwọn iṣẹ́ tó ń ṣe ló ń fi hàn bẹ́ẹ̀. Ìròyìn kan ó wọlé, ìròyìn yẹn sì ń sọ wípé VDM no small reactions as Very Dark Man visit Minister of Interior, thanks him for suspending prison officials involved in Bobrisky saga. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ìfẹ́ farabalẹ̀ kà jáde fún yín kẹ́yìn náà ó gbọ́, kẹ́ lè mọ ohun tó ṣẹlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìròyìn yẹn sọ pé VDM no small reactions as Very Dark Man visits Minister of Interior, thanks him for suspending prison officials involved in Bobrisky saga. Now, báwo ló ṣe lọ? Wọ́n ní controversial social media activist Martins Ose Vincent, popularly known as Very Dark Man, has paid a solidarity visit to the present Minister of Interior Affairs, Olubunmi Tunji-Ojo. Yesterday, Olubunmi took a bold step, ó gbé ìgbésẹ̀ akin kan, as he launched an investigation into the allegations, stating that Bobrisky served the 6-month sentence in a private apartment and not in the prison. In a voice recording leaked online, The crossdresser also bribed EFCC with ₦15 million to drop money laundering charges against him. Now, along the investigation, two officials of the Nigerian Correctional Service, NCOS, were suspended over bribery allegations involving Bobrisky. The suspension of the officials was disclosed in a statement signed by Jafaru Ahmed, the secretary to Civil Defense, Correctional Fire and Immigration Services Board, CDCFIB. Very Dark Man. You will learn in a hard way. Very Dark Man, aka ni mo sáré sọ yẹn o. Very Dark Man, who seems impressed with the immediate actions taken over Bobrisky saga, visited Olubunmi's office in Abuja and expressed his gratitude to him. Ẹ wo fídíò yẹn o, ẹ wò ó. He took to his Instagram page as he shared a video with the minister showcasing the good connection between them. Very Dark Man captioned, "The Honorable Minister of Interior Olubunmi Tunji Ojo, you have proven yourself to me before, so I was just relaxed watching and boom you did it again with the suspension of some officers that might be involved with this whole Bobrisky saga. Much love, Ẹ̀gbọ́n. It's a fight to make Nigeria a better place, and we will definitely make it a better place with our own little efforts. Keep the fire burning. We have picked each other's brains, and I believe in you for now because as a politician, you fit go change tomorrow. So for now, you are the guy. God bless you. I love you, ẹ̀gbọ́n." Ah, ìyẹn jẹ́ nǹkan tí Very Dark Man tó sọ. Ó jẹ́ kó mọ̀ pé wá ń bí ó ti ṣe tó normal. Ṣùgbọ́n kí ni fídíò yẹn sọ? Fídíò yẹn kí ló sọ? Ìyẹn ti Very Dark Man.
This man you're seeing as I'm putting my hands on his shoulder, this is the Minister of Interiors, Olabunmi Tunji Ojo. Did I get that right?
Yeah.
Yeah. Olubunmi Tunji Ojo. So, if you remember, a few months ago, I just said something. I said, the prison, because I was locked up in the prison, and then I just extended what I saw in the prison. I said, okay, the tap inside is bad, there's no water flowing and everything. I called him out, and then he called me back and he said, VDM, don't worry, you see changes. As I speak to you now, you can go to Abuja prison, they give you access, enter and see the changes he has done. So this man, I will stand by him any day, anytime. I will stand with him because I don't see who go dey bring change, no be the one of one or two. I'm not campaigning for him more. I'm just saying I can easily come and say, ah, sir, sir. And also, with the international passport, a lot of changes have been done. The man is really working, so I appreciate you, sir. Thank you very much, my God. God bless you. So any other time, I'll still come. I'll be coming to this place anytime.
No Thank you.
God bless you, everybody. God bless you.
Thank you.
God bless you. Thank
VDM visitation, Very Dark Man visitation triggered massive reactions tí gbogbo wa náà sì rí. Mo mọ̀ pé bẹ́yìn náà ṣe rí léyìí, ó máa ní nǹkan kankan, reaction kan látọ̀dọ̀ tiyín tẹ́ máa fẹ́ kọ sí comment section ẹ̀ kọ́ bẹ́yẹn. His visitation triggered massive reactions as social media users gave applause to Very Dark Man via comment section. Some reactions are shown below. Ẹnìkan tó ń jẹ́ Otiliano ó sọ pé, "Dear Papa, VDM lovers gather here for some popcorn." Ah, you will learn the very hard way. Pacesetter Joshua Ominuta said, "With the way VDM is going, there is a strong hope that Nigeria will become a better place one day. Please, God, protect VDM for us. Any evil plan on him will never succeed." Ṣé ẹ gbàgbé fídíò kan Tó jáde láìpẹ́ yìí, níbi tí wòlíì kan ti ní lóòótọ́ wọ́n ń gbèrò, wọ́n ń ṣèpàdé kí wọ́n ráwọ́ tó VDM, ṣùgbọ́n káwọn èèyàn túnbọ̀ kún fún àdúrà fún VDM. Èmi sì nígbàgbọ́ pé kò sí nǹkan ibì kan tí ò ní í ṣe. Onílàákàyè ọlọ́pọlọ ni Olúwa máa tó. Àwọn reactions pọ̀ níbí, ṣùgbọ́n torí àsìkò wa, ẹ jẹ́ kí n tún lọ sínú nǹkan kan tó sì jẹyọ lórí ọ̀rọ̀ Bobrisky. Ìyẹn ó ṣẹlẹ̀ lórí amóhùnmáwòrán tí wọ́n sọ pé "Why Bobrisky was separated from other inmates, details emerged." Ó dáa, ẹ gbọ́, ẹ jẹ́ kí n kà jáde kí a jọ gbọ́. Wọ́n ní Bobrisky, wọ́n ní wọ́n separate ẹ̀ kúrò. Ṣùgbọ́n ibo náà separate ẹ̀ sí? Gẹ́gẹ́ bí ohun tí ìròyìn eléyìí sọ, ẹ gbọ́. Wọ́n ní "Why Bobrisky was separated from other inmates, details emerged." Prison expert, ìyẹn ni pé ẹni tó mọ púpọ̀, tó mójúlẹ́jà nípa ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n, ìyẹn ọgbà ìtúnníwàṣe, have clarified why controversial crossdresser Idris Okuneye, popularly known as Bobrisky, was separated from other inmates at the correctional center while denying claims of a VIP session. Speaking on Arise TV this morning show on Friday, the Director General of the Prison Rehabilitation Mission, Bishop Kayode Williams, explained the accommodations provided for inmates based on different categories. He said there are accommodations for condemned prisoners, those sentenced to death, who must not mingle with other inmates. The second accommodation is convicted inmates who are the owners of the prison. Now, addressing Bobrisky's situation, Williams added, "The accommodation that is provided for males, are they going to bring Idris with his transgender body, or let's say look, to go and sleep in the general cell?" Ìbéèrè ni. The first thing they do is decide how to treat someone like that. They provided him a special place for protective custody because with his appearance, he would be in danger. Láàrin àwọn ọmọ oró. He looks like a woman, moves like a woman, and there are homosexual inmates who would be willing to take things to extreme length. Former National PRO of the Nigerian Correctional Service, Francis Enobore, corroborated Williams' comments, explaining that the service profiles each inmate for both their safety and the general prison environment. Yes, he confessed in court that he is a man, but he came in bodily showing that he is a woman. Ṣé gbọ́, ó jẹ́wọ́ ní ilé ẹjọ́ pọ́kùnrin lòun, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tá a máa fi wò ó pé ó lọ́mú nídìí gbogbo ẹ̀. Some of the people behind bars are unrepentant homosexuals. There is no doubt that if care is not taken, pẹ́rẹ́, we will have a very serious security situation on our hands, he said. However, Enobore refuted claims of Bobrisky being given a private session, stating there is no such thing as a private apartment or anything special in the prison. Ṣe àárín yẹn. Controversy around Bobrisky's incarceration began earlier in the week after Martins Otse, also known as Very Dark Man, shared a voice note in which Bobrisky allegedly Claimed that following his conviction of abuse of naira notes in April, his godfather, along with the Comptroller General of the Nigerian Correctional Service, arranged for him to serve a 6-month sentence in a private apartment. Meanwhile, the Civil Defense Correctional Fire and Immigration Services Board announced on Thursday the suspension of two deputy controllers in charge of the Kirikiri Medium Custodial Center in Lagos in connection to Bobrisky's alleged bribery claims. So ìyẹn bẹ́ẹ̀ ni tún jẹ jáde láti bẹ̀yẹn. Wọ́n sọ pé kò sí tó jọ pé bóyá wọ́n gba yàrá kan pé kò yẹ kó sí tó jọ bẹ́ẹ̀, pé ìlànà tó wà ní prison òun lẹ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, the fear of Very Dark Man, ẹ̀ parí ẹ̀. The fear of Very Dark Man, ẹ̀ parí ẹ̀. Ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹni bá kú ọwọ́ Very Dark Man, Very Dark Man kò mú àwọn èèyàn kéékèèké, á lọ mú látòkè òkè ni. Anyway, aside, ìyẹn gbọ́ tìta ó jókòó. Fídíò kan wà tí mo rí, ó lè funny, ṣùgbọ́n kò funny o. Mo fẹ́ ká mú àwọn nǹkan kan, ẹ̀kọ́ kan jáde nínú fídíò yìí. Kí ni fídíò náà? Ẹ farabalẹ̀ máa bá mi lọ. Ẹ̀yin olólùfẹ́ Bembeyeke TV, ẹ jẹ́ ká jọ bára wa sọ àwọn òtítọ́ ọ̀rọ̀ kan ní gbòòrò ayé. Ọ̀pọ̀ ló ti ń pè mí nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rí ìpolongo tí à ń ṣe fún Isnad Homes and Properties. Kí ni wọ́n ń pè mí fún? Wọ́n ní àwọn ilẹ̀ Isnad Homes and Properties, ọkàn àwọn ń fà sí, ó sì wù wọ́n púpọ̀ láti ralẹ̀ sí Isnad Estate. Mo wá ní èwo nínú ẹ̀? Wọ́n ní ṣe fẹ́ gbọ́, àwọn fẹ́ràn ilẹ̀ oko. Wọ́n ní kò mọ síbẹ̀ nìkan, wọ́n ní àwọn tó fẹ́ràn ilẹ̀ láti kọ́lé sí. Èyí yìí ṣe tuntun mọ́. Isnad Homes and Properties, wọ́n jẹ́ ilé-iṣẹ́ tó ń talẹ̀, tó ń talé, tó ń ralẹ̀, tó ń ralé, kódà tí wọ́n tún bá ní ṣe é, tí wọ́n tún ń kọ́ni bí èèyàn ṣe é ṣe real estate, ìyẹn fẹ́ni tó bá fẹ́ nímọ̀ nípa ẹ̀, àtàwọn nǹkan míì tó sopọ̀ mọ́. Kí n má gbà yín lákòókò, ẹ wá gbọ́. Ṣé rí ilẹ̀ kan wà tí a pè ní Oakwood Estate. Oakwood Estate yìí gan-an wọ́n ń tà ní ₦950,000 báyìí títí di oṣù October, ṣùgbọ́n 15th October ni yóò parí o, ìyẹn àsìkò bonanza tá a mọ̀ sí pre-launch price. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ìgbà yẹn lá tó gbémú sókè, gbórí sókè sí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹni tó bá rà á lásìkò tá a wà yìí, ó jẹ́fà nìyẹn, nítorí ìgbà tó bá yá tówó ẹ̀ bá ti ga sókè, àwọn tó bá ṣẹ̀ ń rà nígbà yẹn, àwọn náà tún jẹ̀fà níwọ̀nba tiwọn, torí gbogbo ìgbà ní ilẹ̀ máa ń tẹ̀síwájú. Kò wá sílẹ̀ tí èèyàn kan rà ń sìn ín tí kò lérè nú. Ìyẹn gbọ́ tìta òjókòó. Mo tún fẹ́ kinní kan yé yín. Ìwọ ò ń ṣiṣẹ́, ó sì ń fẹ́ kí owó máa tún wọlé lójoojúmọ́, tàbí kó o máa ṣe àwọn àkójọ owó kan síbì kan fún ọjọ́ iwájú rẹ̀, ó lè ṣe é, ralẹ̀ sí Isnad Estate. Mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ bó ṣe lọ.
My brother, I want make you share us the experience that carry you reach Aro.
Ah, it's a long story that bring me here.
They don free you now, no?
They free me now that I was going to home because that day I follow my friend, Mutu. Me and Mutu, we go to party oúnjẹ la lọ jẹ. So because I like food much much, and my friend, wọ́n ṣàfẹ́ fún mi ní oúnjẹ láì ṣe pé mo lo má darí kan. So I was trying to fight for the food. That's how my friend just aṣọ mi para.
Like Oúnjẹ ní party.
Wọ́n fà aṣọ ìyá nìyẹn o.
Yes, the clothes come do para. After the clothes now do para, ṣáà fàya. So I was now to try to dey go home. On my way going home, mi mọ̀ pa kọ̀wé kọ̀wé. That's how they bring me come here.
Wọ́n kókè wọ́n pààkì mọ́ wèrè lójú títì.
Wọ́n kọ́ mi direct ni o. Ìfúgbà tí máa wọlé gan ọ̀fẹ́ ọ̀fẹ́ ní kí ni ẹ̀?
Àwọn kinní kan wà ní.
Ah, Ní bed wèrè bed tá a sùn ni.
So bàbá wa ní bẹ́ẹ̀ ṣe débi iṣẹ́ ìsọfún pé kì í ṣe wèrè ni. You no tell them say you no be wèrè.
Mo sọ fún wa pé oúnjẹ ni mo lọ jẹ, ìyànà mọ́ṣúárì lọ ti ṣe party. A parí party ní ìyànà mọ́ṣúárì báyìí. Mo máa land báyìí, mo land sọ́tò.
Like you no tell them say you no be madman.
I was trying to talk for them. They say, I'm in my English is English. They say I should not, if I want to try to extricate myself for them, they say, "Shut up, shut up." They don't give me àlàyé to, I put time to ṣàlàyé myself. The same kini kan. They just take me inside. That's how they bring me here.
Ah, so So how's the experience inside the place?
Hey, the experience is not easy o. It's not easy o. 'Cause me, this place, see, if you are inside your house, you are drinking garri, they thank God, say Alhamdulillah. Ọlọ́run má jẹ́ kó fẹ́ gbà fún wa lóúnjẹ. Tí bá sọ fún ọ pé mi ì jẹ oúnjẹ, tó bá fún mi ní bàbá ẹgbà, wọn bí aláya mi dá kí aláya mi máa jẹun. Ìgbà tó kọ́kọ́ fún mi, wọ́n kọ́kọ́ fún mi ní abẹ́rẹ́. Mo ojú mi lọ́ ṣe fún wọn yọ abẹ́rẹ́ ṣojú mi báyìí. Bọ̀gbà tí máa jí, wọ́n sọ fún mi pé ọ̀sẹ̀ kejì rẹ̀ tí mo ti ń sùn.
So how many shape months àbí how many days lẹ lò kó tó di pé wọ́n mọ̀ pé ẹ̀ ń ṣe wèrè?
Ah, àná lánàá lọ́sẹ̀ mọ̀ pé mi ò kí ṣe wèrè. Àwa nìkan ṣe fún mi kí fresh mi, kí bó èmi rí fresh díẹ̀ so that má lè pé kọ́lé wọlé àná sẹ́ni. Gbàtọ́ dẹ̀ ti pé life mi balance. Wọ́n dẹ̀ fi mí sílẹ̀ bọ́ ibẹ̀ yẹn. Ẹni tó fi mí sí, tó fi mí tì. Ah, wàhálà tí máa ṣí gbogbo ẹ̀yìn mi fún yín. Ó ti fi ẹ̀yìn bà mí jẹ́.
Ok, tó bá ti mú báyìí, ṣé gángan gan ni àbí báwo?
Títí ẹ̀ mi lè sọ pé kọ́ báyìí. Tí ó bá ti mú mi, àrò kì í ṣe bí téèyàn lè gbé o. Mo máa bẹ Ọlọ́run ní ojoojúmọ́ mú tẹ́lẹ̀.
How many days lẹ lò mẹ́?
6 months.
Ẹ má bínú, ẹ jẹ́ má bínú.
Kílẹ̀tẹ̀ rẹ̀ ni.
No, ẹ má bínú pé ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹ kì í ṣe wèrè fún gbogbo 6 months ẹ.
Mo try láti sọ fún wọn tí máa fẹ́ sọ, try to explain myself that I no mad. They will say I should shut up, say you look myself. But ìgbà Ọlọ́run ṣàfihàn ọ̀fẹ́ àti àánú ẹ̀, ó fi yọ mí kó lọ gbà wèrè.
Ṣé àwọn family wọn ò dẹ̀ ní mọ̀ pé ibẹ̀ lẹ wà?
Ṣé èmi tí mi ní fóònù? I no have going to hide for a phone number in my head. Mi mọ nọ́mbà ẹbí tí mo fẹ́ pè. Ẹlòmíì gan, family gan lè rò pé mo ti kú. Ẹlòmíì gan, that's why fóònù yẹn wo àwọn kan wà tó yẹ pé tó bá di tó bá ìwọ kan lọ pa fóònù ẹ fọ́sẹ̀ kan kó wá wẹ́n tó máa kí ẹ tàbí kó má post sí WhatsApp tè. Wọ́n ní sẹ́ they will not find you. It's when they see you they will find you. Ní ìsìn tí bá délé lọ́sẹ̀ máa mọ̀ pé ah, Àrẹ̀mú ṣé kinní kan mi ìyá wèrè.
Àrẹ̀mú ìyá wèrè o. Àrẹ̀mú ìyá, sorry. So na there your people come tell like this.
Ah, mo ja ogun mi kì í lè sùn lálẹ́. Torí tí bá fẹ́ sùn tí bá wọ ẹ̀gbẹ́, àwọn ẹ̀kọ́ mọ́gì lọ́kọ́ mi tì.
Ẹ kó mọ̀.
Tá a bá ń jẹun, ah, ẹ̀gbọ́n, ẹ máa kánú mi.
Sorry, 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 Aremu. Thank God you are outside now. You are back. And you know, I try one or two things. Kẹ́ máa make sure pé ẹ ń dress for.
Irú oúnjẹ ló sọ mí dẹ́ ara rọ̀. Bọ̀ ibẹ̀ yẹn bó ṣe wà yẹn, ìgbádùn náà tún wà ń bẹ̀ o. Ẹ mọ̀ pé oúnjẹ ọ̀fẹ́ ni mò ń jẹ láàrò. Tó bá pẹ́ ilé ni mo wà, olúwa ẹ̀ máa gbogbo owó pé afẹ́ fowó jẹ afẹ́ ra afẹ́ kò sí yẹn bẹ̀. Bó ṣe wà tẹ́ ẹ bá wá sí ẹ rí pé mo sọ̀ra ni.
Mo notice that.
Ẹ̀yin kan bẹ́ẹ̀ ṣe wà ẹ lè wá aṣọ ọ̀sẹ̀ 2 bí.
Irọ́, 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 irọ́.
Ah, mo ti tọ̀.
All right, thanks so much, Mr. Aremu. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé bẹ́ẹ̀ ní ṣẹ́ ń tẹ̀lé fi délé náà?
Rárá, tá bá Ẹ ṣé.
Ẹ máa fún yín kan, máa fún yín kan. Ah, no, ah, no, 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 ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ó ti wà okay.
Ó wà lágbára báyìí póó. Mo rò pé ẹ̀yin náà wo fídíò yẹn bó ló ṣe rí, ṣùgbọ́n ẹ mẹ́jà kàn wó ṣeré. Tó bá jẹ́ pé lóòótọ́ ni fídíò yìí, tí ì ṣe pé bí àwọn tó ń ṣe prank ló kún jọ o, tí ì ṣe pé bí àwọn kàn pé táwọn kan tó fi ẹ tó bá rí ìlú tó tọ́ délẹ̀délẹ̀ o, ẹ̀kọ́ wà ńbẹ̀. Bí ó dẹ̀ rí ìlú náà, ẹ̀kọ́ wà ńbẹ̀. Kí lẹ̀kọ́ tó wà ńbẹ̀ lọ́dọ̀ tiyín? Ẹ lọ sí comment section, ẹ jẹ́ àmọ́. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, Lábẹ́ bó ṣe wù ká rí, àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Lóòótọ́ kò rọrùn, àmọ́ tí sáà àsìkò tá a wà yìí ń sọ, ṣùgbọ́n látara mímúra síṣẹ́, á tiẹ̀ lè gbìyànjú láti fi nǹkan sẹ́nu. Kò wá mọ síbẹ̀ nìkan, èèyàn ò gbọ́dọ̀, wọ́n ní ẹni bá gbayì tó jẹ́ gbajúmọ̀ làbùkù wá kiri. Ká jìnnà sóníyangí, wọ́n ní kélépo kó jìnnà sóníyangí, káláṣọ funfun, aláṣọ àlà, aláwọ̀ funfun kó jìnnà sí elépo, nítorí pé kí ni wọ́n ó tepo sáṣọ àlà rẹ̀, aṣọ funfun. So torí ìdí èyí, ó ṣe pàtàkì, ó ṣe kókó wípé ibi tá a bá ti rí jà, ká fẹsẹ̀ fẹ́, ká má jà o, ká sì ta kété, ká sì tún mọ irú ẹni tá máa bá rìn. Ara àwọn ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn o, ká mọ irú ẹni tí a máa bá rìn. Kíní yẹn ṣe pàtàkì o, ó ṣe kókó o. Ah, mo rí fídíò kan tó ń wọlé, tó ń wọlé, tó ń wọlé. So ìyẹn ṣe pàtàkì, ó ṣe kókó. So mo fẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yadìẹ. So and then, ta ló sọ pé school na scam? Èébú ẹ̀ gan ó tó ká máa rò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, ṣùgbọ́n ká ní ó tiẹ̀ lè ṣe èbó díẹ̀ jù bẹ́ẹ̀ lọ fẹ́rẹ́fẹ́, tàbí kó kú sọ Yorùbá ẹ̀ jẹ́jẹ́. Kò ṣe dandan kéèyàn gbé èbó, èdè àwọn kan ni, ṣùgbọ́n fẹ́ pé Yorùbá yẹn náà ló lè sọ, sọ kó lọ gerege sọ, ṣùgbọ́n tán bá sì yàn mú náà kò dáa o. Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín, ẹ bá wa share fídíò yìí, ẹ máa subscribe, ẹ ṣe ń wo fídíò wa, ẹ jọ̀ọ́ ẹ máa subscribe, ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share fáwọn ẹlòmíì, ẹ máa wò ó, kẹ́ máa share ẹ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin, orin tó máa kọ́ ni lọ́gbọ́n, téèyàn dẹ̀ máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi ò tálàní Nightingale ò bá ti sọnù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́ẹ̀dẹ̀ máa comment. Ẹ ṣé gan, ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún mi ní wáyé tí Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.